Serious o.
Ọpẹ́ ni fún Ọlọ́run fún àkókò Orísun ojoojúmọ́ tí Ọlọ́run ti fààyè gbà wá láti rí lónìí. Mo gbàdúrà pé Ọlọ́run alààyè nínú ìrìn àjò wa lónìí kò ní mẹ́kún dání.
Àmín.
Òní lọ́jọ́ kẹta oṣù kẹta ọdún 2023. Mo gbàdúrà pé Ọlọ́run nínú àánú rẹ̀ yóò mí sí wa o.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, nínú àánú rẹ̀, a gbé ọ ga fún àánú tí a rí gbà. Olúwa, gbàdúrà bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ náà. Olúwa, ṣí wa létí ẹ̀mí, là wá lójú ẹ̀mí, kí o sì fi ọ̀rọ̀ náà yé wa, kí a lè jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò lónìí ni ohun tí a nílò fún ìsọdi ọmọ ẹ̀yìn tòótọ́. Kí la nílò, olùgbọ́ àti olùsọ, láti jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́? Ibi kíkà wa la rí nínú ìhìnrere tí a ti ọwọ́ Máàkù kọ sílẹ̀, orí ìkẹta, ẹsẹ̀ 14.
Ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀ àti kí ó lè máa rán wọn lọ láti wàásù àti láti lé agbára láti wo àrùnkárùn sàn àti láti lé àwọn ẹ̀mí èṣù jáde. Símónì, ẹni tí ó sì sọ àpèlé rẹ̀ ní Pétérù, àti Jákọ́bù ọmọ Sébédè, àti Jòhánù arákùnrin Jákọ́bù, ó sì sọ àpèlé wọn ní Bánéjì, èyí tí jẹ́ àwọn ọmọ àrá, àti Anderu, àti Fílípì, àti Bartolomeu, àti Mátíù, àti Tómásì, àti Jákọ́bù ọmọ Alifeu, àti Tádéù, àti Símónì tí à ń pè ní Sélótè, àti Júdásì Ìsíkáríọ́tù, ẹni tí ó sì fi í hàn pẹ̀lú. Wọ́n sì wọ ilé kan lọ. Ẹsẹ̀ 32. Àwọn ọ̀pọ̀ ènìyàn sì jókòó lọ́dọ̀ rẹ̀, wọ́n sì wí fún un pé, wò ó, ìyá rẹ àti àwọn arákùnrin rẹ ń wá ọ lóde. Ó sì dá wọn lóhùn wípé, ta ní í ṣe ìyá mi tàbí àwọn arákùnrin mi? Ó sì wo gbogbo àwọn tí ó jókòó lọ́dọ̀ rẹ̀ yíká, ó sì wí pé, wo ìyá mi àti àwọn arákùnrin mi. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run, òun náà lé arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú ilé, bí ènìyàn kan bá yàn láti jẹ́ dókítà nínú ayé yìí, ó gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn tí a lè kà á pé ó jẹ́ dókítà. Ṣùgbọ́n kó tó lè di dókítà òyìnbó, ó gbọ́dọ̀ lọ sílé ìwé, ó gbọ́dọ̀ ṣàṣeyọrí nínú rẹ̀. Ìgbà náà la máa sọ pé à, ẹni yìí ó ti kàkà yege, ó ti jẹ́ dókítà.
Onímọ̀ ìṣègùn ni.
Tí èèyàn bá máa jẹ́ agbẹjọ́rò, ó gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan tó máa fi hàn pé ẹni yìí ó jẹ́ agbẹjọ́rò tó dáńtọ́, tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ yàn jẹ, wọ́n á lọ sọ́dọ̀ rẹ̀ torí pé kí ni wọ́n mọ̀ pé akínkanjú agbẹjọ́rò ni. Tí ènìyàn kan bá máa tọ̀ Jésù lẹ́yìn láti jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ pé èèyàn gbọ́dọ̀ gbé kí a tó lè sọ pé eléyìí o, ọmọ ẹ̀yìn Jésù ni. Nígbà tó pe àwọn 12, ìdí àkọ́kọ́ tó kọ́kọ́ pè wọ́n ni pé kí wọ́n kọ́kọ́ wá sọ́dọ̀ òun kó lè ṣe kí ni o, kó lè rán wọn jáde. Àkọ́kọ́ tí a gbọ́dọ̀ ṣe láti jẹ́ ọmọ ẹ̀yìn Jésù ó ní pé a gbọ́dọ̀ kọ́kọ́ gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Nígbà tí a bá gbà á, ìgbà náà ni ó tó wá rán wa níṣẹ́. Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ Ọlọ́run lónìí tí ò mọ ẹni tó níṣẹ́ rẹ̀. So nítorí náà, ohun tí a nílò láti jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ ó ní pé a gbọ́dọ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Ìkejì òun ni pé a gbọ́dọ̀ gbọ́ràn sí adarí wa lẹ́nu, torí pé nígbà tí wọ́n sọ nípa àwọn òbí Jésù àti àwọn arákùnrin rẹ̀, ó sọ fún wọn pé ta ni ìyá mi, ta larákùnrin mi, ta arábìnrin mi, bí kò ṣe àwọn tó wà láyìíká mi tó ṣe kí ni o, tí wọ́n ń ṣe ìfẹ́ bàbá mi.
Tí wọ́n ń ṣe ìfẹ́ bàbá mi.
Tí a bá sọ pé ọmọ lẹ́yìn Jésù ni wá, tí a tẹ̀lé ìlànà rẹ̀, yẹn túmọ̀ sí pé a jẹ́ òpùrọ́, à ń ṣe olóòótọ́. Àlùfáà, kí la ní láti sọ?
Ẹ̀rí, a gbúdọ̀ wà lárọ̀ọ́wọ́tó Jésù tá a bá fẹ́ jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀. A gbúdọ̀ wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbé nínú ọ̀rọ̀ rẹ̀, kí ọ̀rọ̀ rẹ̀ jẹ́ oúnjẹ omi fún wa. Àti pé bí a bá fẹ́ jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́, a gbúdọ̀ jẹ́ aládùúrà. Ẹni tí ò bá lè gbàdúrà, ogun ayé aborí rẹ̀.
Nípa báyìí, bẹ́mi àti ẹ ó bá jẹ́ ọmọ ẹ̀yìn Jésù tòótọ́, ìwé ìdánimọ̀ wa ó gbọ́dọ̀ wà lọ́wọ́ wa. Kí sì ni ìwé ìdánimọ̀ wa? Jésù Kristi. Ó ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ará, ọmọ ẹ̀yìn ta ni ọ́? Ṣé Jésù mọ̀ ọ́? Ṣé o mọ Jésù? Ibo ló wà? Ibo ló dúró sí? Tí Jésù bá pè ọ́, ṣó o gbọ́ ohùn rẹ̀? Ó ní mo mọ àwọn tèmi, àwọn àgùntàn mi sì mọ̀ mí, mo pè wọ́n lórúkọ, wọ́n sì dá mi lóhùn. Orúkọ rẹ níwájú Jésù, ṣó o gbọ́ nígbà tó pè ọ́? Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ará nínú Olúwa, lẹ́ẹ̀kan sí i, tí o bá lè gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yìí kí o jọ̀wọ́ ayé rẹ fún Jésù tí o sì tẹ̀lé àṣẹ rẹ̀, ó dá mi lójú pé nítòótọ́ ìwọ yóò jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo nítorí pé ẹ wá sínú ayé yìí láti sọ àwa ọmọ ènìyàn di ọmọ Ọlọ́run. A gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n yí padà sí yín lónìí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Olúwa jọ̀ọ́ gba ọkàn wọn là.
Àmín.
Oore ọ̀fẹ́ fún gbogbo olùgbọ́ àti olùsọ láti tẹ̀lé ìlànà rẹ tí a bá lè jẹ́ ọmọ lẹ́yìn Kristi nítòótọ́, Olúwa fi fún wa.
Àmín.
Bí àwọn ènìyàn rẹ ṣe ń jáde lọ lónìí, Olúwa yóò máa sìn yín lọ.
Àmín.
Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín.
Ààbò rẹ̀ yóò dájú lórí yín.
Àmín.
Ohun gbogbo tẹ́ ó dáwọ́lé lónìí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run yóò yọrí sí rere.
Àmín.
Àánú Ọlọ́run yóò farahàn nínú ayé yín.
Àmín.
Ojú rere Ọlọ́run yóò pọ̀ nínú ayé yín.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣeun Ọlọ́run.
Àmín.
Àmín.
Ará nínú ilé àti níbi gbogbo tá à ń gbọ́ Orísun ojoojúmọ́ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń tẹ́tí sí wa. Àwa rọ̀ yín ní orúkọ Olúwa kí a má ṣe jẹ́ ànìkànjọpọ́n. Ẹ jẹ́ ká fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ wa síbi gbogbo kí àwọn náà kí wọ́n lè jẹ adùn àkókò ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò bùkún wa. Ẹ ṣé, God bless you.
Àmín. Amen.